Ti ṣeun rere o, obìnrin ti ṣeun rere. Àwọn obìnrin ti ṣeun rere o. Nílẹ̀ yìí, obìnrin ti ṣeun rere. Ẹ wo Senator Adébúlé Ìdíyà ọlọ́rẹ̀, obìnrin ti ṣeun rere. Ọmọ aṣíwájú ní gbogbo wa. Àwa kì í kọ̀yìn sí ohun tó bá fẹ́. Ní gbogbo wa. La kì í ṣe kọ̀yìn sí ohun tó bá fẹ́. Làwa náà ṣe ń dìde bí iṣẹ́ bá ti yá. Ọmọ aṣíwájú ní gbogbo wa. Àwa ò kì í kọ̀yìn sí ohun tó bá fẹ́. Sọ lídà ẹ kí n sọ lídà mi ní constituency ẹ, yá àwọn lídà ẹ. Ta ni lídà ẹ? Sọ lídà ẹ kí n sọ lídà mi, mo mọ lídà mi. Àyìndé Arábá ń bí. Ètò tó bá ti jẹ́ tẹgbẹ́. Olórí ẹgbẹ́. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ rere o. Ẹ kú ẹ̀dùn tì. Ọ̀rọ̀ nípa òṣèlú. Ẹ̀yin gbogbo lẹ́nu ìlú. Gbogbo àwọn tẹ́ ẹ bá ránṣẹ́, tó bá bojú wẹ̀yìn, tó padà wálé, tó wá ṣọpẹ́, tó wá ṣàlàyé gbogbo ìrìn àjò iṣẹ́ tẹ́ ẹ rán wọn o, àmọ́ àkójú fún wọn. Ọ̀tọ̀ ní ká rán èèyàn iṣẹ́, ọ̀tọ̀ ní ká rán ọmọ tó jẹ́ tó kójú òṣùwọ̀n, tó mọṣẹ́ jẹ́, tó létò, tó lágbèékalẹ̀ gidi o. Gẹ́gẹ́ bí ìlànà ẹgbẹ́ Progressive, ìyẹn la fi ń jó lórí lójoojúmọ́, la fi máa ń bá gbà mú, la ń bá gbà yọ o, torí aráàlú ìlú lọ́wọ́ wọn ń ṣe adẹ̀ láti fàbọ̀ fúnlé lóòrèkóòrè ní ìgbàkigbà. Ìpín tí ń rè ẹ̀yin abiyamọ gidi o, torí pé ìdíyà Ayọ̀dẹ́bulé ó kọjú òṣùwọ̀n lẹ́sẹ̀ ránṣẹ́ ló ṣe padà wá sílé. Ìbà gbogbo àwọn àgbà ẹgbẹ́ West Senatorial District, mo kí kí yín ẹ̀yin olórí báàmì Rábíù Àdìyá ní ọmọlúwa ọmọ síhùn lórí ẹrú ẹrú bá kú ṣe là ń rà mí. Bàbá mi, mo kí yín, ẹ̀yin ni lídà nínú ẹgbẹ́ wa. Ẹ̀yin lẹ́ni a máa ní ṣe níwájú, Àṣẹ tẹ́ ẹ bá tẹ pa kẹrẹ, òun la máa tẹ̀lé. Lórúkọ lídà pátápátá. Àkọ́bí olóòdò bẹ̀rẹ̀ mo kí yín. Lídà, a máa rí yín bá nínú àlàáfíà, nínú ọlá ńlá. Ṣìfọládélé ọmọjọ malé o, bàbá mi àgbà ló tọrọ lọ, ọba ló ti rí èyí fọ. Bàbá àwọn ti mọ́ iná Táíwò, lídà tèmi ní constituency, bàbá pátápátá, mo kì í yín. Dr. Fini Abaoye, mo kì í yín bá mi o. Cardinal Denis Àyìnlá ọdún dọ́kú, Àyìnlá tó fi ṣe ogun rán, mo kì í bá mi. Sẹ́nitọ́ Gani Ọlárẹ̀wájú ọmọ Solomon, mo kì í yín ẹ̀kú àdúrótì. Princess Adéjọkẹ́, ọmọọba pàtàkì Orelógbé Ayọ̀dẹ́fù lórí ọmọ lídà yàtọ̀ West Senatorial District Ẹ̀dínlẹ́mú, Her Excellency Adébísí Adébísí ní sọ̀rọ̀ àyàṣọ́sọ, ọmọ Ìdòwú onílẹ̀ gbálẹ̀ Èkó, agara agara onílẹ̀ gbálẹ̀, mo kí ẹ Adébísí. Mo wá kí lílà Ìṣọlá Musiliu mi Ọlátúndé, ọmọọba ní kòrò, distinguished senator, okú iṣẹ́, iṣẹ́ takuntakun o, okú iṣẹ́ ribiribi, ọmọ olúwo ńlá, ọmọ ọ̀rọ̀gùn èjìká, ọmọ apafẹ́yẹjẹ o, ẹkú àdúrótì, àkọ́bí mi lílà aṣíwájú. Mo kí alájà obìnrin rere o, Òjìdá Afọláṣadé Àjọkẹ́ Ẹdẹ, ọmọ aníṣẹ́rẹ́ olódòdó o, mo kí ẹ kí ẹ, ìyá mi dáadáa, ìyá lọ jáde náírà Afọláṣadé. Alájà Ìyábọ̀ Sọ́lá elétò, woman leader Lagos State, olórí ẹgbẹ́ gbogbo obìnrin pátápátá, woman leader ẹgbẹ́ wa. Mo kọ́ lórí ẹgbẹ́ nípínlẹ̀ Èkó, ọmọọba Cornelius Ojẹ́lábí. Mo wá kí alága ìdarí ìpolongo ètò ní West Senatorial District, Ọ̀nàdùnkú Báyọ̀ Àrẹ̀mú ọmọláṣojú. Ọmọ bá mọ wọ́wẹ́, a máa jọmọ àwọn àgbàlagbà. Àrẹ̀mú okú wa tó wúwo ló ti láṣojú. Mo fi tọwọ́tọwọ́, tàpọ́nlé tàpọ́nlé, mo fi kí Honourable Dámilọ́lá Ṣẹ́náyà James, incoming deputy governor, ọlọ́wọ́ tún Muhammadu Quadri Ọbáfẹ́mi Hamzat. Mo máa kí ẹ kí ẹ, Dámilọ́lá, ẹ̀yin obìnrin rere, ẹ kú wá tó wúwo ti Dámilọ́lá. Honourable Bọ́lájí Káyọ̀dé bíbí rẹ o, tí ò ṣe ń fowó rà. Honourable Àjàlá Sákì mi, mo kí Dr. Adéjàre, mo ká ní ọlá ọmọdé kò ń gbà àgbàlẹ́bẹ́ akọ̀wé ẹgbẹ́ wa. Mo kọ́ Honourable Dr.
Jubril, Honorable Maruf Akínbẹ̀rù, Abdulfatai, ẹkú àdúrótì, Honorable Abubakar, ọmọkùnrin dé, gbogbo ẹ̀yin lídà pátápátá, gbogbo ẹni kíkí tọ́ sí, gbogbo ẹni àpọ́nlé tọ́ sí. Pé wá ní ọ̀tún òkè lórúkọ Her Excellency, former deputy governor Lagos State, tó padà wá di senator West Senatorial District, ìdíyẹ lọ́wọ́ ó wá jíṣẹ́ lé, ó tún múra ìpadà ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì. Ó di dandan ká gbárùkù tì torí pé abiyamọ dáadáa ni ó, abiyamọ dáadáa ni. Ó jẹ́ ṣe tààrà ẹ̀ là ṣe ń bà lọ. Ìdíyà ó jẹ́ ṣe tààrà ẹ̀ là ṣe ń bà lọ. Olúrántí, ó jẹ́ ṣe tààrà ẹ̀ là ṣe ń bà lọ. Ó jẹ́ ṣe tààrà ẹ̀ là ṣe ń bà lọ. Bó ṣe gba ogún ṣá ló bá pè wá. Àwọn àwọn ẹ̀ sí iwájú àtẹ̀lé mi. Ó jẹ́ ṣe tààrà ẹ̀ là ṣe ń bà lọ. Ó jẹ́ ṣe tààrà
ẹ̀ là ṣe ń bà lọ. Ó jẹ́ ṣe tààrọ̀ ẹ̀ là ṣe ń bà lọ.
Olúrántí.
Ó jẹ́ ṣe tààrọ̀ ẹ̀ là ṣe ń bà lọ.
Ó jẹ́ ṣe tààrà
ẹ̀ là ṣe ń bà lọ.
Bó ṣe gba ogún ṣá ló bá pè wá. Bó ṣe gba ogún ṣá ló bá pè wá. Òun ẹ̀rọ
Ẹ̀ là ṣe ń bà lọ.
Àìkẹ́ Adé Olúrántí Ayọ̀dẹ́bulé. Ọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ rẹ̀ káwù bàtẹ̀ sí bí ọmọ ẹ̀rọ mi Olúrántí. Àìkẹ́, ó jẹ́ iṣẹ́ tààrọ̀ ẹ̀ là ṣe ń bà lọ. Ó jẹ́ iṣẹ́ tààrọ̀ ẹ̀ là ṣe ń bà lọ. Ó jẹ́ iṣẹ́ tààrọ̀ ẹ̀ là ṣe ń bà lọ. Àìkẹ́, ó jẹ́ iṣẹ́ tààrọ̀ ẹ̀ là ṣe ń bà lọ. Ó jẹ́ gba ogún ṣe ló bá pè wá. Àwa máa jẹ́ ní gbèjègbèjọ́. Ó jẹ́ iṣẹ́ tààrọ̀ ẹ̀ là ṣe ń bà lọ.
Ó jẹ́ ṣe tààrọ̀ ẹ̀ là ṣe ń bà lọ.
Olúrántí.
Ó jẹ́ ṣe tààrọ̀ ẹ̀ là ṣe ń bà lọ.
Ó jẹ́ iṣẹ́ tààrọ̀
ẹ̀ là ṣe ń bà lọ.
Ó jẹ́ iṣẹ́ tààrọ̀
ẹ̀ là ṣe ń bà lọ.
Ó jẹ́ pa òkú ṣá ló bá ń pè wá. Ó jẹ́ pa òkú ṣá ló bá ń pè wá. Àwa máa jẹ́ ìgbèjìgbèjọ́. Ó jẹ́ iṣẹ́ òun
Ẹ̀ là ṣe ń bà lọ.
Ibi ẹ̀tù máa fòyà, ó ti ta wọ́yọ̀ Olúrántí mi.
Máa fòyà, ó ti fọkàn pa wọ́n.
Àìkẹ́ mi máa fòyà, ó ti ta wọ́yọ̀.
Olúrántí máa fòyà, ó ti fọkàn pa wọ́n.
Olúrántí ní àdúgbò ìbò ni ó. Èèyàn tó bá ṣe dáadáa láàrin ẹgbẹ́. Àwọn àgbà ẹgbẹ́ wọn kúkú sùn. Ìdí rèé tó ṣe ń jágbà. Àwọn tá a ránṣẹ́ tó bojú wẹ̀yìn, ó rántí ilé, ó jábọ̀. Iṣẹ́ tá a rán kó lọ ṣe o, ó dẹ̀ má bọ̀ wá. Inú gbogbo ará ilé ń dùn. Ó bá béèrè fún sọ̀pọ́ọ̀tì, ìgbà ogun ìgbà ọgbọ̀n báyìí bá sílẹ̀ mọ́kànlá ọ̀hún yẹ ká máa fún mi. Àìkẹ́ Olùrántí. Gẹ́gẹ́ bí ayé tèmi o, apolongo ẹgbẹ́ àìjẹ́ ara bá ń bí. Òótọ́ gbọ́gbọ́ làwọn ọ̀la láti forí sọ. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ níjẹkújẹ o, ọ̀tọ̀ làbẹ̀ tẹ́lẹ̀. Tẹ̀mú kọ́ ti ju ti ètè kọ́. Ibi ẹ̀ ò kójú òṣùwọ̀n. Ẹ bá fi lu kí. Ibi ẹ̀ Olúrántí, ó kájú ẹ̀, Àyìnkẹ́, ó kájú ẹ̀. Báwo kájú lù yíya ló ya, ó kájú ẹ̀. Ó kájú ẹ̀, Àyìnkẹ́, ó kájú ẹ̀. Báwo kájú lù yíya ló ya, ó kájú ẹ̀. Ibi ọba lọ́dọ̀ kẹsàn-án o.
Ìbò ni o.
Àyìnkẹ́ wà lọ́dọ̀ kẹsàn-án o. Pàápàá àwọn bàbá bàbá nílé wọ́n lọ ṣe dáadáa o, ó ṣe dáadáa. Àyàdé ìwòye, àyàdé ìwòye. Àyìnkẹ́ mọ́ kí ẹ kí ẹ. Àyìnkẹ́ mọ́ kí ẹ